Ìjà burúkú tó wà láàrin gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, Sẹ́nẹ́tọ̀ Gbẹ́ngà Daniel, àti gómìnà ìpínlẹ̀ Ògùn lásìkò yìí, Gómìnà Dàpọ̀ Abíọ́dún, ó mà ti gbọ̀nà tuntun yọ ọ́, tó ti wá fẹ́ fẹ̀ lójú báyìí pẹ̀lú bí wọ́n ṣe ní ìjọba ìpínlẹ̀ Ògùn lọ wó ilé tó jẹ́ ti ìyàwó Sẹ́nẹ́tọ̀ Gbẹ́ngà Daniel tí Gbẹ́ngà Daniel fẹ́ fi ṣe ọ́fíìsì ẹ̀, tó lọ wó dànù, ìyẹn ní ìlú Ìjẹ̀bú Òde. Kì í ṣe ìròyìn mọ́ pé ìjà burúkú wà láàrin Dàpọ̀ Abíọ́dún àti Gbẹ́ngà Daniel. Kódà tí Dàpọ̀ Abíọ́dún ó ń fẹ̀sùn kan Gbẹ́ngà Daniel pé ó ṣiṣẹ́ tako òun lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ògùn tó wáyé lóṣù kẹta ọdún yìí, tí wọ́n ní ẹgbẹ́ alátakò yẹn, ẹgbẹ́ òṣèlú PDP, ìní Gbẹ́ngà Daniel ni ló ṣiṣẹ́ fún. Ṣùgbọ́n láìpẹ́ yìí náà ni Gbẹ́ngà Daniel ló fìdí ìjà òun àti Dàpọ̀ Abíọ́dún múlẹ̀ nígbà tó tú àṣírí ńlá wípé lásìkò ètò ìdìbò ààrẹ oṣù keje ọdún yìí, níṣẹ́ ni gómìnà Dàpọ̀ Abíọ́dún ó ṣiṣẹ́ tako Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè báyìí, tí kò ṣiṣẹ́ fún un, èyí tó bí Dàpọ̀ Abíọ́dún nù, tó sì fún ọkùnrin náà lésì pé irọ́ ńlá ló pa mọ́ òun o, nítorí pẹ̀yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu lòun wà gbẹngbẹng àti pé òun lòun ṣiṣẹ́ fún. Tẹlifíṣàn Yorùbá gbọ́ pé, Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ohun tó tún wá fa ìjà ńlá láàrin Gbẹ́ngà Daniel àti Dàpọ̀ Abíọ́dún ńlọrọ̀ tíkẹ́ẹ̀tì sẹ́nẹ́tọ̀ láti ṣojú agbègbè Ògùn East nílé ìgbìmọ̀ asòfin àgbà l'Àbújá, èyí tí Gbẹ́ngà Daniel jáwé olúborí ń bẹ̀, nítorí pé agbègbè náà ni Dàpọ̀ Abíọ́dún ti wà, tí wọ́n sì ní Dàpọ̀ Abíọ́dún lérò wípé tóun bá parí sáà gómìnà òun ní ọdún 2027, òun fẹ́ lọ sí sẹ́nẹ́tọ̀. Ṣùgbọ́n tí wọ́n ló mọ̀ pé bí Gbẹ́ngà Daniel tó bá wà ní ipò náà, yóò ṣòro láti gbà. Èyí ni wọ́n ló jẹ́ kó ṣiṣẹ́ takò Gbẹ́ngà Daniel láti má ṣe di sẹ́nẹ́tọ̀. Ṣùgbọ́n lẹ́yìn tí Gbẹ́ngà Daniel jáwé olúborí, ìní wọn ló gbógun ti Dàpọ̀ Abíọ́dún láti má ṣe di gómìnà, tí ọ̀rọ̀ náà tó sì di ìjà ńlá láàrin wọn. Ní báyìí o, ilé tó jẹ́ ilé ìyàwó Gbẹ́ngà Daniel, ìyẹn Yèyé Olúfúnkẹ́ Daniel, tí wọ́n pè ní Datclem Plaza, tó wà ní òpópónà Fọlágbadé Street ní ìlú Ìjẹ̀bú Òde, ni wọ́n mà ti lọ wó báyìí nítorí tí wọ́n ní kò ní ìwé àṣẹ ìjọba. Datclem Plaza táwọn wí gbajúmọ̀ pàápàá ní ìlú Ìjẹ̀bú Òde, tí wọ́n sì ní ibẹ̀ ìní Gbẹ́ngà Daniel ti panupọ̀ pé òun yóò fi ṣe ọ́fíìsì sẹ́nẹ́tọ̀ òun láti máa fi dá àwọn èèyàn lóhùn, nítorí pé ibẹ̀ bọ́ sójú títì, ó bọ́ sójú táyé, ó bọ́ sójú gbangba. Ṣùgbọ́n ní báyìí o, ìròyìn tó tẹ Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ ni pé ìjọba ìpínlẹ̀ Ògùn ó ti lọ wó ilé alájà márùn-ún, ìyẹn Datchem Plaza, tó jẹ́ ti Yèyé Olúfúnkẹ́ Daniel, ìyẹn ìyàwó sẹ́nẹ́tọ̀ Gbẹ́ngà Daniel o. Tọ́rọ̀ náà tó sì ti ń jà rìnrìn báyìí, bí àwọn ọmọlẹ́yìn sẹ́nẹ́tọ̀ Gbẹ́ngà Daniel bí ó ṣe ń sọ̀kò ọ̀rọ̀ sí gómìnà Dàpọ̀ Abíọ́dún, làwọn ọmọlẹ́yìn gómìnà Dàpọ̀ Abíọ́dún làwọn náà ń sọ̀kò ọ̀rọ̀ sí wọn, tí ìjà náà sì ń gbóná. Kódà kò fojú hàn bí ẹni pé ìjà náà yóò parí láàrin ara wọn. Ṣùgbọ́n táwọn tó ń wòye òṣèlú tí wọ́n ń pàrọwà sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC, pàápàá nílẹ̀ Yorùbá, àwọn bíi gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Olóyè Bísí Àkàndé, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, Olóyè Pius Akínyẹ̀lúrẹ́ àtàwọn àgbààgbà míì tí wọ́n ń bẹ̀ wọ́n pé kí wọ́n tètè dìde sí ìjà Gbẹ́ngà Daniel àti Dàpọ̀ Abíọ́dún, nítorí pé ìjà náà léwu fún ìṣọ̀kan ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ògùn báyìí.